Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ́ yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan lára àwọn alákòóso orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ dímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ohun tí àwọn adarí tìgbani kọ̀ láti ṣe. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, Peter Obi, ló ti sọ ọ́ di mímọ̀ pé a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ kan nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní àwọn ilé ẹ̀kọ́. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kó àwọn oníbàárà àti àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún tí wọ́n wà ládùúgbò. Lórí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò nílẹ̀ Yorùbá, Gómìnà Mákindé ni ó ti bu ọwọ́ lu àbádòfin kan lórí ọ̀rọ̀ ètò ààbò ti ìbílẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọlọ́pàá kan ló tún dúnkokò mọ́ àwọn ará ìlú pé tí wọ́n bá ṣe fọ́nrán rẹ̀ lásìkò tó wà lẹ́nu iṣẹ́, òun yóò yìnbọn pa wọ́n. Bákan náà, Alébíòsàn lẹ́ka eré ìdárayá ló ti sọ di mímọ̀ pé inú òun dùn láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Alákòóso fún ọ̀rọ̀ ohun àlùmọ́nì àti ìdàgbàsókè rẹ̀, Délé Aláké, ni ó ti sọ dímọ̀ pé àwọn adarí lẹ́ka ti ètò òṣèlú tí wọ́n ti wá kọjá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọn kò ní ìgboyà láti ṣe ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe lásìkò yìí nípa àtúnṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè rẹ̀. Ẹni tí ó sọ ilé ìdímọ̀ níbi ìpàdé kan èyí tó wáyé ní ìlú Àbújá, níbẹ̀ ló ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé àtúnṣe tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé òun ni láti dá gbogbo nǹkan padà bọ̀ sí ipò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe mẹ́nuba yíyọ owó ìrànwọ́ epo kúrò nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bọ́ sí ipò aláṣẹ ní ọdún 2027, ó ní ìgbésẹ̀ yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi dóòlà ètò ọrọ̀ ajé láti má fi ìdí rẹmi. Gẹ́gẹ́ bí alákòóso náà ṣe ti sọ di mímọ̀ sí iwájú wípé kó tó di pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu débẹ̀ ní oríṣiríṣi àwọn kan tí ń ṣẹlẹ̀ lẹ́ka ti ètò ọrọ̀ ajé, pẹ̀lú bí a ṣe ń kó àwọn kan wọlé púpọ̀ púpọ̀ àwọn ohun tó yẹ ká máa pèsè ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe òun ní láti ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ọrọ̀ ajé rẹ̀. Bákan náà ni ó sọ di mímọ̀ pé òun yóò bu ẹnu àtẹ́ lu àwọn adarí tí wọ́n ti wá sẹ́yìn ní orílẹ̀-èdè Nàìjíríà nítorí wọn kò lè kojú ìṣòro náà kó tó di wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìgboyà láti gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Peter Obi, ẹni tó tún jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú NDC, ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba nílò láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan ní kíákíá lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí àti ààbò ní àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Obi, ẹni tí ó sọ ilé ìdímọ̀ lọ́jọ́bọ̀ Thursday lásìkò tó ṣe àbẹ̀wò sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tó wà ní ìlú Agolo ní ìpínlẹ̀ Anambra. Obi sọ di mímọ̀ wípé ó ṣe pàtàkì ká mọ ohun tí ètò ẹ̀kọ́ jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà nítorí òun ni ó mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè yìí. Ó wáá fi ìdí rẹ̀ múlẹ̀ nígbà tí ó ṣe àpèjúwe ọ̀rọ̀ kan tó sì lọ mọ́ èyí tí ó tan mọ́ ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní lásìkò yìí a gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò ní àwọn ilé ẹ̀kọ́. Ó ní òun ti wà nínú ìṣèjọba tẹ́lẹ̀ rí, ó ní ọ̀nà kan tí àwọn gbé gbà tó fi bọ́ sí ojú rẹ̀, ìjọba gbọ́dọ̀ ṣe àmúlò ọ̀nà kan tí wọ́n gbọ́dọ̀ sì gbé ìgbésẹ̀ lé lórí ní kíákíá. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan láti máa ṣe ìpalẹ̀mọ́ gbogbo àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún, tó fi mọ́ àwọn oníbàárà ní àwọn apá ibìkan ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alábòójútó fún ọ̀rọ̀ ètò àwọn ọ̀dọ́ àti ìdàgbàsókè agbègbè, Mobọ́lájí Ògúnléndé, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn níbi tí ó ti sọ ní ìbámu pẹ̀lú sáà kejì Gómìnà Babájídé Sanwó-Olú. Ògúnléndé, ẹni tó sọ di mímọ̀ pé àwọn ti gbé ìgbésẹ̀ yìí láti ṣe ìpalẹ̀mọ́ gbogbo àwọn oníbàárà àti àwọn ènìyàn tí wọ́n ní àrùn ọpọlọ àti àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún tí wọ́n wà káàkiri ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn oníbàárà tó lọ bí àkọsílẹ̀ 500,000 àti àwọn èèyàn tó kù díẹ̀ káàtó tí wọ́n ní àrùn ọpọlọ ni àwọn ti kó káàkiri ní ìpínlẹ̀ Èkó. Alábòójútó náà ṣe àlàyé wípé eléyìí òun ni ó wáyé Tí àwọn sì ti kó gbogbo wọn lọ sí ibi tí àwọn máa ń kó wọn sí, èyí tí ìjọba ti ṣe àgbékalẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, Ògúnlédè wá sọ di mímọ̀ sí iwájú wípé ibùdó àtúnṣe yìí tí àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ yìí ni àwọn gbélẹ̀ láti máa rí sí ọ̀rọ̀ àwọn oníbàárà àti àwọn ènìyàn tí wọ́n kù díẹ̀ káàtó ní ìpínlẹ̀ Èkó. Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti dúpẹ́ lọ́wọ́ àwọn ará ìlú látàrí bí wọ́n ṣe ń fi ọkàn balẹ̀ tí wọ́n sì ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò láti tẹ̀síwájú nípa ṣíṣe àwárí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn èyí tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ní ó tún bu ọwọ́ lu ohun tó ní ṣe pẹ̀lú àbádòfin kan èyí tí ó ní ṣe pẹ̀lú ìbẹ̀rẹ̀ iṣẹ́ àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò kan tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà. Gómìnà Babájídé sọ Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló sọ eléyìí dímọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ló ṣe pàtàkì láti ṣe ìrónilágbára fún ètò ààbò àti láti gbégi dínà àwọn nǹkan kan. Bákan náà ló gbági ìkìlọ̀ nípa àwọn ìwà tí àwọn ará ìlú ṣe ṣe kí wọ́n gbé nípa ti ohun tí ó ṣeéṣe kó fa ìjà ẹlẹ́yàmẹ̀yà. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí ó bu ọwọ́ lu eléyìí ní ilé ìgbé aládàáni tó wà ní ìlú Ìbàdàn, tí ó sì bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn rẹ̀. Níbẹ̀ ni ó ti dúpẹ́ lọ́wọ́ àwọn ará ìlú, tí ó sì sọ di mímọ̀ fún wọn pé àwọn yóò máa tẹ̀síwájú pẹ̀lú ìgbìyànjú wọn láti rí i pé àwọn aráabí yìí wọ́n di gbígbà padà láyọ̀ àti àlàáfíà. Ọlọ́pàá kan ni ó ti jáde sí gbangba wálíà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Newton Ìsópèyí, ni ó ti sọ nínú fọ́nrán kan tó fi léde lásìkò yìí wípé òun yóò pa ẹnikẹ́ni tí ó bá ṣe fọ́nrán rẹ̀ lásìkò tí òun wà lójú iṣẹ́. Fọ́nrán yìí ló ti di tọ́nà fọ́nká lórí ẹ̀rọ ayélujára ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ni ọ̀pọ̀ ènìyàn gbàgbọ́ wípé ó dàbí ìdúnkokò sí àwọn ènìyàn. Ẹni tó sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí ní èdè kan tí wọ́n pè ní Pidgin English, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ibi ojú òpó tó ti fi léde TikTok ni àwọn èèyàn ti tọpinpin rẹ̀ lọ, ṣùgbọ́n wọ́n ti yọ fọ́nrán náà kúrò níbẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé bí fọ́nrán náà òun ni ó ti ń fa ariwo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, pẹ̀lú irúfẹ́ ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe ọlọ́pàá yìí tí ó sọ wípé ẹnikẹ́ni ni òun yóò yìnbọn pa tí ó bá ka òun sílẹ̀ tàbí tí ó bá ṣe fọ́nrán òun sílẹ̀ lásìkò tí òun ń ṣiṣẹ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Blackburn Rovers, Ryan Alebiosun, ló ti sọ dímọ̀ pé ohun ayọ̀ àti ìdùnnú ló jẹ́ fún òun láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, àti pé ohun tó ga jù ní èyí jẹ́ nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Bí ẹ kò bá gbàgbé, Alebiosun ni ó kọ́kọ́ ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà na Uganda níbi ìdíje ti ilẹ̀ adúláwọ̀, níbi tí orílẹ̀-èdè Nàìjíríà ti na orílẹ̀-èdè Morocco pẹ̀lú àmì ayò 3-1. Ibi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ní Alebiosun tí wàá fi èròǹgbà rẹ̀ hàn pé inú òun dùn láti máa tẹ̀síwájú máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àǹfààní ńlá ni ó jẹ́ fún òun, ó sì bu omi rin ìfọ̀kànbalẹ̀ òun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.